Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Èmi á máa wípé bá ajá bá gbé egun, á dọ̀bálẹ̀ gbàlàjà, ìdọ̀bálẹ̀ báyìí òun náà là ń kẹ́ni tó bá jù ní lọ, nítorí ẹni tó jù ní lọ ó lè jù ní nù. Bákan náà lówùúrọ̀ òní, ẹja máa kí gbogbo àwọn ọmọ kéékèèké wípé Happy Children's Day. Èní ni àyájọ́ àwa ọmọdé ní gbogbo àgbáńlá ayé pátápátá. Ó ní ẹ jẹ́ kọ́mọdé kó wá o, kó wá o. Èmi máa bímọ dandan ni dandan, mo yọ̀ fọlọ́mọ ìjọ ọlọ́mọ o, àtàtà pariwo ríboto koríko fún wa lọ́mọ. Ẹ wo, a kí gbogbo àwọn ọmọ kéékèèké pátápátá lórúkọ lọ́gàálọ́gàá ní ìkànnì tá a wà yé àti gbogbo àwọn òṣìṣẹ́ ní ìkànnì BGI TV là ń kí gbogbo àwọn ọmọdé wípé Happy Children's Day, àkó àyájọ́ àwọn ọmọdé. Bákan náà àwa òbí à ń kí wa o, àkó àyájọ́ àwọn ọmọ wa. Lágbára ṣe Èdùmàrè, àní fojú sunkún wọn láti mọ̀ bẹ̀rẹ̀ wọn, àní mọ̀ pé wọn lágbára ọba òkè. Gbogbo àwa tá a wá jìyà jìṣẹ́ lórí ọmọ, gbogbo àbáyé náà là á jèrè ọmọ lágbára ọba òkè. À ń kí yín káàárọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ tó jẹ́ ti Children's Day edition fún ti ọdún 2024 lónìí yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí bẹ́ẹ̀ ni mo wò, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, Oyènẹ́kan lórúkọ bàbá tó bí mi lọ́mọ, olómi ẹgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kẹ́ni mímọ̀ jẹ́ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí ní ẹ̀yin tí ẹ wà nílé fún ìsinmi pọ̀pọ̀ ṣiṣẹ́ àyájọ́ àwọn ọmọdé láàárọ̀ ní ẹjẹ́ àjọ jẹ ìgbádùn ìròyìn tí a ti mú wá láàárọ̀ òní yìí, níbi tá a ti máa tójú bọ̀ wọ́n, tẹnu máa náǹfààní láti máa ti tí bọ̀ wọ́n láàárọ̀. Ẹ mọ̀ pé lábala lábala ní ètò yìí. Abala àkọ́kọ́ bẹ̀ òun náà la máa fún yín ní ẹ̀wọ̀n kókó tó sọ nínú ìròyìn. Lẹ́yìn eléyìí là ń lọ sórí pápá, látòrí pápá làwa padà wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní àárọ̀ òní yìí. Ní pápápá, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní tí mo fi ṣíde ètò, ẹni tó jẹ́ ìyàwó ààrẹ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti fi ọkàn àwọn ọ̀dọ́, ló ti fi ọkàn wọn balẹ̀ o ní òní wípé àtúnṣe àti àtúntò tó máa dàbẹ́ nípa orílẹ̀‐èdè Nàìjíríà á ṣẹ̀ṣẹ̀ bí ní wípé gbogbo ẹ̀ ló ti wà létò lóní sẹ̀pẹ́sẹ̀pẹ́. Ọbásanjọ́ ti nà ká lébù sí Tinubu o lórí bó ṣe yọ owó epo, owó ìrànwọ́ orí epo pẹtiró. Kí lọ Ọbásanjọ́ sọ? Kí ló sọ sí Tinubu? Kí ló ní Tinubu ṣe? Àṣìṣe wo lọ́básanjọ́ sọ pé Tinubu ṣe? Inú ìwé ìròyìn Vanguard lájọ mú láàárọ̀ níyì tí a jọ kà á. Ẹ ká wí bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀, òun náà báyìí ní iyì ọmọ ẹ̀dá ọmọlúàbí. Ìwé ìròyìn Punch, ní ìpínlẹ̀ Edo, gẹ́gẹ́ bí gómìnà Obaseki eléyìí tí yóò fi orí àlééfà lẹ̀ ní kópẹ́kópẹ́ tó ṣèlérí fún àwọn òṣìṣẹ́ pé owó oṣù òṣìṣẹ́ tí ó kéré jùlọ náà ni yóò wọ 70 ní ẹgbẹ̀rún ní iye ₦70,000. Àwọn òṣìṣẹ́ ti gba ₦70,000 báyìí, wọ́n ti ń gbé ṣùgbọ́n káyìí fún gómìnà ìpínlẹ̀ Edo ọ̀hún náà. Ẹgbọ́n nínú ìwé ìròyìn Punch. Ní ìpínlẹ̀ Ondo, ètò ìdìbò ló kọ́ wọn báyìí, ló mọ̀mú láyà wọn. Gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwa ló ti rawọ́ bẹ̀bẹ̀ sí ẹgbẹ́ òṣèlú APC wípé kí wọ́n fi ẹlẹ́yàmẹ̀yà lẹ̀, kí wọ́n fọ̀ tẹ́lẹ̀, kí wọ́n pawọ́pọ̀ kó lè jẹ́ kí àwọn jọ ṣe kíni, kọjọ borí, kọjá ìlú borí nínú ètò ìdìbò tó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ìjọba àpapọ̀, ayé àtijọ́ ni wọ́n máa ní wípé adìyẹ ń jẹ̀ fún ara wọn mọ́nà káì, oúnjẹ onígbà wẹ́ gan Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo àwọn gómìnà tí ń bẹ nípínlẹ̀ gbogbo, ó ti wọ́ wọn lọ ilé ẹjọ́ lórí kíni kíni ń tó fà á tí ìjọba àpapọ̀ tí wọ́n fi wọ́ àwọn gómìnà gómìnà lọ ilé ẹjọ́. Ẹ gbọ́ láàárọ̀ nínú ìwé ìròyìn Daily Trust, nítorí pé onígbàgbọ́ nínú ara wọn ni wọ́n ṣe wọ́ ara wọn lọ ilé ẹjọ́, gbọ́ wọ́n fẹ́ mọ jẹjú ara wọn. Ẹ wá wo eléyìí nínú ìwé ìròyìn Platform Times. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé o, tí sì ń kó owó tùlùtùlù tó fi ránṣẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀ wípé kó máa bóun fi kọ́lé o. Ńgbọ́ máa padà sórílẹ̀-èdè Nàìjíríà, owó tó yọ ní kẹ́gbọ́n fi kọ́lé, níṣẹ́ ló lọ́ọ́ fi fẹ́yàwó kejì o. Ìwé ìròyìn Platform Times òun náà ni a ti ka ìyẹn náà bákan náà. Wọ́n ti pariwo digbí ni bàbá Ayọ̀ Adébánjọ ló wà láyé, ló wà láyé o, kò sí nǹkan kan tó ṣe bàbá Ayọ̀ Adébánjọ o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ bẹ́ẹ̀ láàárọ̀ òní yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, ó fẹ́ máa dàbẹ́ ní pé ọ̀rọ̀ àwọn méjèèjì, ìyẹn Peter Obi àti Àtíkù, ó fẹ́ máa di ọ̀rọ̀ bí èṣù o, ìyẹn tó fi apá kan dúdú tó tún fi apá kan pupa o, tó wá fẹ́ máa convince àwọn aráàlú. Lọ́sẹ̀ tó kọjá ní Àtíkù jáde wípé òun máa díje dupò sí ipò ààrẹ lọ́dún 2027 tó ń bọ̀. Ẹ̀ tún wá gbọ́ Peter Obi, ó tún sọ̀rọ̀ láàárọ̀ níyì o, ó ní òun ṣetán o láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá ṣe kíni. Nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ ni ó ní tí wọ́n bá yẹn, ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ má kúrò ń bẹ̀, ẹ já lọ sórí pápá ká lọ sí eré ìdárayá, ká gbọ́rọ̀ yìí nípa ti eré ìdárayá lẹ́nu fẹ́lẹ́ sport. Mò ń padà bọ̀ kí wọ́n fún ilé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tí wọ́n bá mò ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí a ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀sẹ̀ tuntun la tún wà yìí. Ọ̀sẹ̀ yìí á sàn wá sí ire, á sàn wá sí ayọ̀. Gbogbo ohun tí a bá ń dáwọ́lé nínú ọ̀sẹ̀ yìí la máa yọrí sí rere fún àyájọ́ àwọn ọmọdé káàkiri lórílẹ̀‐èdè àgbáyé. Láṣọba mi aláwùrábí lórí àwọn ọmọ wa àní jẹ́kọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún wá kí pẹ́ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ ohun tá a máa ń ṣe lápá bí lóhun méjì ju ká fún yín ní ìròyìn eré ìdárayá lọ. Ẹni kò ní ṣe bẹ́ẹ̀, kò ní yà lára ọ̀tọ̀, torí tàná òníjọ tèmi, tèmi òníjọ ti àná. Àwọn ìròyìn yẹn wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹlẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá wípé ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèèrè nípa ti ìròyìn eré ìdárayá tá a máa mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tó yẹ kí n ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí nípa ti àwọn tí wọ́n fìwé pè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n gbá bọ́ọ̀lù jẹun nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà méjì la rí gbọ́ pé wọ́n pè, ṣùgbọ́n ọ̀kan lára wọn ló tún dábí ẹdun rọ̀ bí òwe yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sodiq Ismail. Òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe ìrànlọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹtàlá níbi ìdíje ti orílẹ̀-èdè Nàìjíríà NPFL, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Kwara United lọ́jọ́ àìkú Sunday. Ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars báyìí, wọ́n mú ìmọ̀ kan tó ń ṣe wọ́n lásìkò yìí, wọ́n ti já wálẹ̀ sí ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Kwara United. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ó mú kí ikọ̀ Kwara United ṣe bẹ́ẹ̀ kí wọ́n léwájú, níbi tí Wàsíù Alálàdé, Isaiah Eje àti Ahmed Akinyele tí wọ́n ti gbá góòlù mẹ́ta náà wọlé. Ṣùgbọ́n lára góòlù tí ó gbá wọlé yìí, òun ni Sodiq Ismail yìí ti gbá ló ti ṣe ìrànlọ́wọ́ kan fún ọ̀kan lára àwọn tó gbá góòlù náà wọlé. Níbi tọ́rọ̀ wá dé dò yìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àbájáde ìdíje EPL tó orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe jẹyọ sí lópin ọ̀sẹ̀. Plateau United àti Tornadoes wọ́n gbá 0-0. Rangers wọ́n na Bayelsa pẹ̀lú àmì ayò 3-0.
Rivers United wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos pẹ̀lú àmì ayò 4-1. Katsina United àti 3SC, 2-2 ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Sunshine Stars àti Bendel Insurance, 0-0 ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà. Bákan náà, Heartland wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Gombe pẹ̀lú àmì ayò 3-0. Lobi Stars wọ́n gbélé wọn lọ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United náà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Kano Pillars ó na Doma United pẹ̀lú àmì ayò 3-1. Kwara mọ̀sọ́kùnrin wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars pẹ̀lú àmì ayò 3-2. Abia Warriors àwọn náà wọ́n gbàlejò ọ̀ràn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba tó fi ìyà jẹ wọ́n pẹ̀lú àmì ayò 1-0 mọ́lẹ̀ wọn. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ń wòye wípé kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Golden Eaglet, báwo ni wọ́n ọ̀rọ̀ wọn dé dúró níbi ìdíje WAFU B under 17 èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana? Ẹ wò ó, lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, nǹkan ṣe lọ, nǹkan ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet látàrí bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Cote d'Ivoire pẹ̀lú àmì ayò 1-0. Agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Koulibaly, òun ló ṣe bẹ́ẹ̀ ló gba góòlù yẹn náà wọlé ní ìṣẹ́jú 54 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń tẹ̀síwájú. Kódà, agbábọ́ọ̀lù yìí ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn man of the match. Eléyìí ló wá dífá fún pé ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet wọn kò ní láǹfààní láti lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti under 17. Kódà, wọn ní láǹfààní láti kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ qualifications ti ìdíje àgbáyé ti àwọn under 17. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn kan wọ̀nyí wáyé látàrí ìyà tá jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Bákan náà, Burkina Faso náà wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Ghana tí wọ́n jẹ́ olùgbàlejò láti dé ìpele àṣekágbá. Ìpele àṣekágbá náà ni yóò máa wáyé lónìí gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ fún wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ nípa ti ìdíje WAFU B under 17 torí àníkànṣe pẹ̀lú rẹ̀ mọ́, wọ́n ti nà wá àti wálé wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dábí ẹdun rọ̀ bí òwe. Oyedika òun ló ti ṣe bẹ́ẹ̀ ló tuntun gba àmì ẹ̀yẹ kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lókèrè, ìyẹn ní orílẹ̀-èdè Belgium, ìyẹn Belgium Pro League. Ó gbà á pẹ̀lú wọn lẹ́yìn tí wọ́n jáwé olúborí, wọ́n gbá àmì àwọn jáwé olúborí, ṣùgbọ́n pẹ̀lú àmì tí wọ́n rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn tí wọ́n gbá 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Cercle Brugge tí wọ́n kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ìdíje líìgì orílẹ̀-èdè náà lọ́jọ́ àìkú Sunday àná. Oyedika yìí ló bá wọn bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó sì parí ẹ̀ bákan náà. Ó tún wá jẹ́ ìgbà 30 tí yóò máa láǹfààní láti máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ó sì ti gbá góòlù mẹ́ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó ti ń ṣojú fún wọn. Ibi tọ́rọ̀ wá dédò yìí, òun náà ti wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti gba ìdíje líìgì orílẹ̀-èdè Belgium. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí Italian Serie A. Haruna Adémọ́lá Lookman kò fẹ́ tẹ̀sẹ̀ dúró nípa àwọn ọ̀nà tó ń gbá góòlù, tó fi ń gbá góòlù wọlé. Ẹ má gbàgbé èyí tó sì ṣe sílẹ̀ nípa ti góòlù níbẹ̀ta tó gbá wọlé lọ́jọ́ àṣekágbá final ti ìdíje Europa League, òun làwọn èèyàn sì ń jẹ lẹ́nu. Ó tún wá ṣe bẹ́ẹ̀, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá níbi tó ti rí góòlù kan tó ti gbà wọlé. Adémọ́lá Lookman ni wọ́n wá ń sọ̀rọ̀ rẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ṣe bí ẹni pé kò fẹ́ tẹsẹ̀ dúró nípa ti gbígbá góòlù wọlé gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá. Góòlù tí Adémọ́lá Lookman gbá wọlé lánàá ló jẹ́ góòlù ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ tí yóò máa gbá wọlé ní sáà yìí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká dẹnu dúró díẹ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ká bọ́ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ má gbàgbé, kò sì jẹ́ tuntun mọ́ pé ìdíje French Open òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbìnàyà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbà lọ lọ́wọ́lọ́wọ́ lásìkò tí a wà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé lẹ́nìí, mò ń bọ̀ lápá abẹ́yẹn. Jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín pé Andy Murray ni wọ́n ti fi òpin sí ìrìn àjò rẹ̀ láti lọ síwájú níbi ìdíje French Open. Ta ló fi ìyà jẹ Andy Murray? Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tó ti gba àmì ẹ̀yẹ Grand Slam title nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, Stan Wawrinka, òun ló fi ìyà jẹ ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn Andy Murray, ní ọjọ́ Àìkú alẹ́ àná. Ó nà án pẹ̀lú àmì ayò 6-4, 6-4, 6-2 ni ó fi ṣe ìyà fún Andy Murray láti rí pé kò tẹ̀síwájú níbi ìdíje French Open èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wawrinka yìí ló ti wá jẹ́ ẹni kẹta tí yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa nà Andy Murray níbi irúfẹ́ ìdíje French Open lẹ́yìn tí irú ẹ̀ ṣẹlẹ̀ ní ọdún 1980. Andy Murray yìí òun ló ti ń gbèrò nígbà tó sọ ṣáájú pé tó bá di nǹkan bí ìparí ọdún yìí, òun yóò máa fi àdàgbà ètò rọ̀ ní agbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ṣùgbọ́n òun yóò kópa níbi ìdíje Wimbledon àti Paris Olympic, òun yóò máa kópa níbẹ̀ kí òun tó ṣe bẹ́ẹ̀ dágbére fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ẹ wò, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ níbi ìdíje French Open náà ni o. Osaka, Naomi Osaka, ẹ rántí arábìnrin yìí, òun náà ló ti bẹ̀rẹ̀ dáadáa o. Òun àti Alcaraz wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje French Open. Naomi Osaka ló kọ́kọ́ ṣe àṣeyọrí alákọ̀ọ́kọ́ rẹ̀ níbi ìdíje French Open láàrin ọdún 3 sí tó ti ń rin ìrìn àjò yìí bọ̀ nígbà tí ó bímọ tó sinmi, ṣùgbọ́n nígbà tó dé wọ́n nà lóríṣiríṣi, ṣùgbọ́n àṣeyọrí eléyìí ló kọ́kọ́ wà ní àkọsílẹ̀ fún pé yóò máa ṣe lẹ́yìn tó ti bí ọmọdé. Ní ọjọ́ Àìkú Sunday, ó ní ẹni tí wọ́n jọ kojú ara wọn. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹni tó kàn tí Naomi Osaka fẹ́ lọ kojú òun ni Iga Swiatek, òun ni yóò máa kojú báyìí gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Carlos Alcaraz òun náà ṣe bẹ́ẹ̀, òun ṣe dáadáa bó ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá nígbà tí ó jáwé olúborí nígbà tó na ẹni tí ó kojú pẹ̀lú àmì ayò tí a mọ̀ sí 6-1, 4-6, 7-5 ni ó fi fi ìyà jẹ ẹni tí ó kojú lánàá. Ṣùgbọ́n ẹni tó máa bá pàdé lásìkò yìí a kò tí mọ̀, ṣùgbọ́n kí alẹ́ òní tó ṣú, ó ṣeéṣe ká mọ irúfẹ́ ẹni tí Alcaraz yóò máa kojú. Rafael Nadal òun náà ló ti ń gbèrò wípé òun fẹ́ bẹ̀rẹ̀ dáadáa torí ìfẹsẹ̀wọnsẹ̀ tiẹ̀ yóò máa wáyé lénìí níbi ìdíje French Open. Rafael Nadal ló ti wá ń wòye pé lénìí, bó tilẹ̀ jẹ́ pé ẹni tí òun fẹ́ kojú òun náà ṣe bẹ́ẹ̀ kì í ṣe kò kéré nínú ayé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alexandra Zverev, òun ni orúkọ ẹni tí Rafael Nadal yóò máa kojú lénìí tí ń ṣe ọjọ́ Ajé. Rafael Nadal ló tó wá sọ̀rọ̀ ṣáájú ìfigagbága náà wípé wò ó, mo fẹ́ ṣe àṣeyọrí níbi ìdíje French Open lénìí gẹ́gẹ́ bí ìfigagbága àkọ́kọ́ tí màá máa ṣe bẹ́ẹ̀ tí màá máa gbá. Ẹ má gbàgbé pé nínú oṣù kínní ọdún tó kọjá ní Rafael Nadal ti láǹfààní láti kópa gbẹ̀yìn lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré torí ìfarapa èyí tí ó ní. Eléyìí ní ìgbà àkọ́kọ́ tóun náà yóò fi máa padà sí agbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje French Open èyí tí ó ń lọ lọ́wọ́. Bó bá ṣe ń jẹ́, màmá fi tó yín létí látòrí pápá BGI TV. Ẹ jẹ́ ká padà ságbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ká lọ sí orílẹ̀-èdè Germany níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tí wọ́n ti gba ife ẹ̀yẹ tí a mọ̀ sí German Cup fún ìgbà àkọ́kọ́. Eléyìí ló wá fi ìtàn balẹ̀ pé wọ́n lè láǹfààní láti gba ife ẹ̀yẹ mẹ́ta láàrin sáà kan, ṣùgbọ́n gba méjì. Ẹ má gbàgbé pé àwọn ni wọ́n jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ẹni tí agbábọ́ọ̀lù wa ìyẹn Adémọ́lá Lookman tó ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Wọ́n ṣàṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 1-0 láti gba ife ẹ̀yẹ German Cup ní ìlú Berlin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sí ní ọjọ́ tí à ń wò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kódà ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ìyẹn Saka, òun ló gbá góòlù kan ṣoṣo níbi ìdíje níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà wọlé lánàá. Ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè Germany, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀‐èdè France. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG ìyẹn Luis Enrique ló ti sọ di mímọ̀ pé wò bí Kylian Mbappe bó ṣe ń fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ àti mọ àwọn èèyàn tí a máa fi rọ́pò rẹ̀. Tóun bá ní òun ká képẹ́tì tiẹ̀, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ àtẹ́rọ́ọ̀gì nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa tí ó ti ń sọ̀rọ̀ ló ti mẹ́nu bà pé oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù láti là kalẹ̀ láti rọ́pò agbábọ́ọ̀lù yìí tí ìgbàgbọ́ wà pé yóò máa fi wá sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń sọ. Ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ má wò wípé tó bá ti kúrò ó ti tán fún wa nìyẹn, torí àwọn agbábọ́ọ̀lù kan wà tó jẹ́ pé a ti ń wòye pé àwọn lè wọ́n lè ṣe ju Kylian Mbappe lọ tàbá láǹfààní láti gbé wọn lé. Kódà kò mẹ́nu bà àwọn agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n ó fi ọwọ́ sọ̀yà wípé àwọn ní àwọn agbábọ́ọ̀lù kan tí àwọn fẹ́ gbé wọlé láti rọ́pò Kylian Mbappe tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Kò jẹ́ tuntun mọ́ wípé Xavi Hernandez ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún un ní ìwé lọ́gbélé rẹ̀, ìyẹn sack letter. Ìfẹsẹ̀wọnsẹ̀ àná tó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Sevilla, òun ló jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbẹ̀yìn fún Xavi Hernandez nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 2-1. Báyìí ni àwọn agbábọ́ọ̀lù lọ́pọ̀ òjọ̀kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona báyìí ni wọ́n ṣe dágbére fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xavi Hernandez, wípé ó ṣé o fún gbogbo ìgbà tó ti lò pẹ̀lú wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kódà Xavi Hernandez náà, òun náà ṣe bẹ́ẹ̀, ó kún wọn mọ́ra, ó ṣe gẹ́gẹ́ bó ṣe kó ṣe nípa ti ayẹyẹ ìdágbére èyí tí wọ́n ṣe fún lánàá. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn ti mọ àwọn ènìyàn tí àwọn fẹ́ fi rọ́pò ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola? Gẹ́gẹ́ bí Pep Guardiola ti sọ di mímọ̀ pé wò ó, mi ò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ṣùgbọ́n ibi tí àdéhùn mi bá dé dúró, màá ṣe bẹ́ẹ̀, màá gbìyànjú láti débẹ̀ láti bu ọlá fún àdéhùn tó wà láàrin èmi àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bákan náà, nínú ọ̀rọ̀ Pep Guardiola ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, màá gba ẹ̀san ní sáà tó ń bọ̀ láti gba ife ẹ̀yẹ tí Manchester City tí wọ́n gbà lọ́wọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Bẹ́yìn ò bá gbọ́, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti gba ìdíje FA Cup lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Pep Guardiola, ló ti wá sọ di mímọ̀ pé wò ó, ṣeé ṣe kí má tẹ̀síwájú mọ́. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City máa sọ di mímọ̀ pé bí ó bá lọ o, àti ní ẹnìkan tí àwọn yóò fi rọ́pò Pep Guardiola. Ẹni tí wọ́n á fojú sọ́nà fún òun náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Girona ní orílẹ̀-èdè Spain, ìyẹn Miguel Angel Mikel. Òun ni wọ́n ti ń wò pé tí Pep Guardiola bá ṣe bẹ́ẹ̀ tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹni tó kàn náà nìyẹn. Ẹ jẹ́ ká máa fi lè káàdì ńlẹ̀ níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag, ti sọ di mímọ̀ pé tí wọ́n bá nílò iṣẹ́ mímọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, máa wá bò mìíràn lọ láti lọ gba ife ẹ̀yẹ tó pọ̀ lóríṣiríṣi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag, ló ti sọ di mímọ̀ látàrí bí àwọn èèyàn ṣe fojú sọ́nà sí ọ̀rọ̀ wípé ṣó máa lè tẹ̀síwájú báyìí àbí kò ní tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n ohun tí òun ń tẹnumọ́ ni pé tí wọ́n bá nílò mímọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, màá ṣe kí ni, màá wábò mìíràn lọ, màá sì máa dábí ẹdun rọ̀ bí òwe níbẹ̀. Èní gangan la máa mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ nípa ti Erik ten Hag, bóyá wọ́n máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí ní àbí wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa ní kó máa bá tirẹ̀ lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United jàre. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti àárọ̀ yìí. Ká tó máa lọ, ìròyìn eléyìí mi ní ṣaláì mú wá sí etí ìgbọ́yín. Ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ibi tí wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà Super Eagles tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyàwó rẹ̀, agbábọ́ọ̀lù ìgangan orúkọ rẹ̀ ní jẹ́ Ọlárẹ̀wájú Káyọ̀dé, ìyàwó rẹ̀ gangan ló ń jẹ́ Dora Ezeni. Awuyewuye lọ lórí ẹ̀rọ ayélujára nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lópin ọ̀sẹ̀ yìí wípé ìyàwó rẹ̀, ọmọ mẹ́ta tó bí fún, DNA tú àṣírí ní pé Ọlárẹ̀wájú Káyọ̀dé kọ́ ló ní àwọn ọmọ mẹ́ta yìí, pé pásítọ̀ ìyàwó Ọlárẹ̀wájú òun ló ní ìyàwó yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí, ìyàwó náà ti jáde o. Ó ní ẹ wò ó, irọ́ tó jìnnà sí òtítọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí, àti pé Káyọ̀dé Ọlárẹ̀wájú yìí gangan ó ní skánskán lórí tó jẹ́ wípé kò mọ ohun tí ó ń ṣe lásìkò yìí. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ni màmá fún yín nínú àwọn ìròyìn eré ìdárayá wa tá a máa mú wá sétí ìgbọ̀nyín nínú ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mímì kì í ṣàìmọ̀ kólókó. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ní gba pẹ́nátì wọ tírénì o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n ẹ̀ máa kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá fún ti àárọ̀ òní yìí. Ó yá, ẹ jẹ́ kí n tún wá máa fún yín láwọn ìròyìn tá a ti fún yín ní kókó rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ rèé ní òwúrọ̀ òní yìí. Ìròyìn nínú ìwé ìròyìn Vanguard tí mo fi ṣíde ní ẹ̀ẹ̀kan náà ni mo fi ṣíde láàárọ̀ òní yìí. Obìnrin àkọ́kọ́ tó jẹ́ ìyàwó ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà rí lórílẹ̀‐èdè yìí, aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, ló mà ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti ní ìgbàgbọ́ nínú orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Níbẹ̀ ló ti ń sọ pé nípa ti orí ọ̀fẹ́ Ọlọ́run, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, wípé omi tuntun yóò ró, ẹja tuntun yóò sì wọbẹ̀, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà yóò dàbí ọmọ tuntun. Aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti ṣetán láti máa gbìyànjú àti pawọ́pọ̀ láti lè rí wípé ohun gbogbo ó padà bọ̀ sípò, àti wípé àwọn ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ọ̀dọ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà yìí ní gbogbo àwọn ẹ̀ka tó kàn. Òní ní kò pẹ́ kò pẹ́ yìí, gbogbo wa pátápátá là á máa gba bírò, tá a sì máa gba ìwé, tá a máa tún ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kọ, tá a máa sọ pé nígbà kan rí orí ń ta wá, ṣùgbọ́n nísìnyìí o, orí wa ti tutù mínímíní. Ìyàwó ààrẹ olórílẹ̀-èdè wa Nàìjíríà Olúrẹ̀mí Tinubu, òun náà ló ń sọ eléyìí o nígbà tí ó ń gbé tó ń sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé bíbọ̀wọ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a wà yé níbi àpèjọ kan tí wọ́n ṣe ní ìsàmì sí ayẹyẹ ọdún kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti lò lórí àléfà, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọ̀hún nílùú Àbújá ní aya rẹ̀ ló ti ń sọ eléyìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tá a jọ̀dọ̀ wípé ká ní sùúrù, wípé ní kò pẹ́ kò pẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yóò di àtúnbí. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ààrẹ àkọ́kọ́ nígbà ayé ìjọba alágbádá ní ọdún 1999, ìyẹn Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, òun náà ló mà ti sọ̀rọ̀. Kódà owó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wọlé ní turuturu báyìí ni. Kí ni ọ̀rọ̀ tí bàbá tí wọ́n fi sọ, tí ààrẹ mú sọ? Ẹ wá gbọ́ ò, ẹ bọ́ra wo. Ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lánàá òde òní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní gbójú ajẹ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ọwọ́ yẹpẹrẹ báyìí ló fi mú yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró àti gbogbo àwọn ìpinnu tó là kalẹ̀ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú ọwọ́ tó fi mú bí àwọn ológun tí wọ́n gbàjọba lórílẹ̀‐èdè olómìnira Niger. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo, ẹ jẹ́ kí yín òun dúró bẹ́ẹ̀. Ìpinnu eléyìí tí wọ́n ní lórí àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ètò pàṣípàrọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ó dára nítòótọ́, ṣùgbọ́n ọwọ́ tí ò dáa ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi mú àwọn nǹkan náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wọn Nàìjíríà, òun náà ni ó ń sọ eléyìí nígbà tí ó ń sọ àwọn ọ̀rọ̀ kan lórí ètò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n sì pe àkọ́rí rẹ̀ ní ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà wo ní ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dagun lọ́wọ́lọ́wọ́ yìí àti ètò ààbò. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ yìí ó níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n pè ní The Paul Ajé Colloquium ní ẹtí páàkì nílùú Àbújá ní òpin ọ̀sẹ̀ yìí ó. Ààrẹ tẹ́lẹ̀ bí ọ̀hún náà ló sọ wípé gbogbo àwọn ilé ìfọpo eléyìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe láàrin oṣù 6 Ẹ̀yẹn látọ̀dún tó kọjá sí ọdún tá a wà nínú rẹ̀ yìí, wípé gbogbo rẹ̀, ìgbà wo gangan gangan náà ló máa bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà wo gangan ni ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́? Òun náà ló ti wá sọ pé gbogbo àwọn ìpinnu eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe níṣe ló túbọ̀ ń ṣàkóbá fún agbègbè wa, fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, ìpè béèyàn bá tẹ̀ wá máa ṣerú ìpinnu bẹ́ẹ̀, béèyàn bá ta ńṣe lèèyàn ń tọ́, béèyàn bá tọ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó dẹ̀nà nídìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ló ta o tí ó tọ́, kó nérò pé bóyá yóò mú ẹran ni o tàbí kò ní mú ẹran. Bó bá tẹ̀ mú ẹran ṣùgbọ́n ní pẹran náà ni ó máa gbẹ́ran kò lọ́gbẹ́ran, ẹran tí ń dẹran nídìí mọ́nú ibi tí afàwọn náà tó ti mú ẹran mọ́ o. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fi wọ́ Bọ́lá Ahmed Tinubu tó fi wọ́lẹ̀ ní òwúrọ̀ ní o nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí ní ó gbé yẹn jáde níbẹ̀. Ẹ jẹ́ kúrò nínú ìwé ìròyìn Vanguard kí n bọ́ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Ìjọba ìpínlẹ̀ Ẹdó, gómìnà ìpínlẹ̀ Ẹdó tó bá sọ pé bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, ó wí bẹ́ẹ̀, ó tún ṣe bẹ́ẹ̀, ó yá bẹ́ẹ̀ lọmọkùnrin. Tá ò bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí ní gómìnà tó ń bẹ lórí àléfà títí ń palẹ̀mọ́ ẹrù rẹ̀ láti kúrò lórí àléfà tó ti lò sáà méjì rẹ̀ ní ọdún 8 tó ti pé, tó máa palẹ̀ ẹrù rẹ̀ mọ́ ní oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Ẹdó. Ìyẹn gómìnà Godwin Obaseki, níbẹ̀ ló ti ṣèlérí fún àwọn òṣìṣẹ́ ìjọba wípé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tóun máa sọ kó tó di pé òun kò lórí àléfà, òun náà ni yóò tó 70,000 yẹn, 70,000 naira. Tábà sì gbàgbé, owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà 30,000, àgà ètò bá ń san 30,000 àbí 35,000 nínú àwọn ìjọba, òun náà ni ẹ wá gbọ́ báyìí o. Àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n ti ń gbóṣùbà káre fún eléyìí. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ká ti ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà, ìyẹn Ọdún Ọláyè, òun náà ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn wọ́n ti ń gbà láti aláàtì làwọn èèyàn ń gbà báyọ̀. Ìlérí tí ìjọba ṣe ni ó ti mú ṣẹ. Ó sọ wípé gómìnà Godwin Obaseki ló wí bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀, tó sọ wípé ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ wípé òun náà báyìí ni ó jẹ òun ní ogún ò tẹ̀bí wípé ó fi ṣèlérí 70,000 yìí láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó rọrùn fún wọn ní apá ọ̀dọ̀ tiwọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti kọ́kọ́ sọ pé 40,000 lòun ó sọ fún wọn, tí wọ́n dunnú, tí wọ́n yọ̀, àṣepọ́sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní kò tí mú jáde. Ní kété náà ló tún kéde wípé òun yóò san 70,000. 70,000 ọ̀hún náà wọ́n mà ti sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ìkànsíra-ẹni àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà yẹn, Chris Nìyíkàrè, òun náà ló sọ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó ọ̀hún náà. Àwọn ará ìpínlẹ̀ Ẹdó wọ́n ti ń gbà láti inú tí wọ́n ti ń dùn báyìí. Kódà bí ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lápapọ̀, bí wọ́n fẹnu kò, bí wọ́n fẹnu kò, àwọn tí ń bìyà píntì, àwọn yà ti gba 70,000 naira. Ẹ má sì jẹ́ pẹ̀lú pé 56,000 sí 54,000 naira níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ń lọ àwọn òṣìṣẹ́ nígbà tí wọ́n sì ń ṣe ìpàdé ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ìpínlẹ̀ méjì ni wọ́n máa ti ṣèdìbò ní ọdún tá a wà nínú rẹ̀, ìpínlẹ̀ Ẹdó gẹ́gẹ́ bí mo ti kà síwájú àti ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe tiwọn ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yé. Ẹ wo ọ̀rọ̀ tí ó bá ti wọn ètò òṣèlú báyìí ni ó bá wọn. Ẹ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ondo òun náà, Lucky Ayédàtiwà, òun ló ti bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC ṣáájú ètò ìdìbò eléyìí tí ó ń bọ̀ ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ pé ẹ wo àgbájọ ọba yìí, òun náà ní àfi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí o, ìpè kí ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà kó má fi àyè sílẹ̀ fún àwọn ẹgbẹ́ alátakò láti lè rí wípé wọ́n ní àǹfààní láti lè ya àwọn gómìnà ọ̀hún náà ló ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC jákèjádò ìjọba ìbílẹ̀ 18 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Tá ò bá sì gbàgbé, ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ní kọ́lùkọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní wáyé látìgbà tí wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ ọ̀hún náà ní oṣù kẹrin ọdún 2024 táwa nínú ẹ̀ ní ogúnjọ́, nígbà tí wọ́n kéde Lucky Ayédàtiwa gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí. Ní kété náà ni ẹni tó jẹ́ aṣòfin àgbà Jimoh Ibrahim tó jẹ́ ọ̀kan lára àwọn adíje dupò sí ipò gómìnà lábẹ́ ẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà nínú ètò ìdìbò abẹ́lé tó wáyé ló ti gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó wọ́ àjọ INEC náà lọ wípé kí wọ́n wọ́gi lé ìdìbò ọ̀hún náà wípé ó ní kọlù kọ̀ọ̀kan òní nínú. Nígbà tí Lucky Ayédàtiwa tó ń bá àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú APC ní àwọn ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó ń bá wọn sọ̀rọ̀ níbẹ̀ ló ti ń rọ̀ wọ́n pé ẹ wo, ẹ jẹ́ ká fi tẹ̀yìn ká filẹ̀ sí ẹ̀yìn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ kí gbogbo apawọ́pọ̀ ká rí wípé àjáwé olúborí nínú ètò ìdìbò léètì ó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Nígbà tí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà tóun náà sọ tiẹ̀ yẹn, ọ̀gbẹ́ni Adé Adétìmẹ́yìn, òun náà pé ó ní ẹ wo bí ó dìgbà tí gbogbo wa tá a bá fọwọ́sowọ́pọ̀ òun làwọn ẹgbẹ́ alátakò ni wọ́n ní fi ẹ̀yìn wa lélẹ̀. Ẹ jẹ́ kúrò ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ti ètò ìdìbò, ẹ jẹ́ wá o inú ìwé ìròyìn Daily Trust. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mà ti yà nǹkan mọ́ àwọn gómìnà lọ́wọ́ báyìí o. Gbogbo gómìnà 36 ta ní lórílẹ̀-èdè wa Nàìjíríà pátápátá báyìí ni wọ́n wọ́ ẹjọ́ wọn lọ sílé ẹjọ́ o. Kí ni wọ́n ṣe? Kí ni ìjọba àpapọ̀ ní kí wọ́n ṣe? Ẹ̀ wá gbọ́ báyìí o, wọ́n ti ń lọ jẹ́jọ́. Gbogbo àwọn gómìnà ni wọ́n ti ń káwọ́ pẹ̀ lórí gbogbo owó tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ tí wọ́n há mọ́wọ́ tí wọ́n fún wọn. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún adájọ́ Látìfù Fágbèmí tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó máa lọ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti sọ pé kí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Supreme Court, kó dáwọ́ gbogbo àwọn gómìnà àtàwọn ìjọba ìpínlẹ̀ 38 ta ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kó dáwọ́ wọn kọ́ lọ́nà àti mọ́ di owó tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀ tàwọn alága kí wọ́n máa dì í mú. Bákan náà ni wọ́n sọ pé kó dáwọ́ wọn kọ́ ò láti tú ìjọba àwọn alága. Bí wọ́n àwọn kan sọ pé wọ́n fẹ́ tú ìjọba àwọn alága, wọ́n wá fẹ́ rọ́pò wọn pẹ̀lú adelé àhán, láì ṣe pé bí ò bá sí kinní kan kinní kan àfi kinní kan kinní kan ṣe kinní kan, láì ṣe pé ọba ti wà jà ẹni ẹ fẹ́ lo adelé. Ibẹ̀ ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Kódà àti ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ti kọ ẹjọ́ òun náà ẹni wọ́n kó lọ sí iwájú ilé ẹjọ́, níbi tí wọ́n sọ pé lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ọdún 1999 ó ní kò fàyè gba àwọn kọ̀ọ̀kan ilé tí àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo tí wọ́n ṣe ni wọ́n kéde fún wọn. Ní báyìí, ibi tí ọ̀rọ̀ náà máa wá padà já sí òun làwọn tí ì mọ̀. Wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ kí pé kí wọ́n yọ̀ǹda àwọn ìjọba ìbílẹ̀ káwọn náà dá wà, kí wọ́n máa di owó wọn mọ́wọ́, káwọn náà láǹfààní láti lè máa ṣe àwọn iṣẹ́ àkànṣe fún àwọn ará ìlú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wọ́ àwọn gómìnà lọ sí ilé ẹjọ́ bẹ́ẹ̀ o. Nínú ìwé ìròyìn Platform Times kan lọ́wọ́ ṣàánú ọlọ́mọjà ṣe àṣedànù. Ẹ wo arákùnrin kan rèé lè tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wọn Nàìjíríà, ṣùgbọ́n tí ó fi orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi ṣe ibùgbé. Ibẹ̀ ni àṣírí ti padà tú wípé ń máa ń fi owó ránṣẹ́ sílé ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tó sì ń fi owó ránṣẹ́ sílé yìí ló fi ránṣẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀ eléyìí tí ó nígbàgbọ́ nínú rẹ̀. Nígbà tí yóò máa padà wá dé sí orílẹ̀-èdè Nàìjíríà, kọ̀ọ̀nà kí ẹ̀gbọ́n kí ó fi owó kọ́ lé. Níṣẹ́ ni ẹ̀gbọ́n ni wọ́n ní ó lọ́ọ́ fi fẹ́ yàwó kejì o. Gbogbo ìdáná owó orí, bàbá gbọ́, ìyá gbọ́, gbogbo tọ́sẹ̀ tí wọ́n sọ ńbẹ̀, gbogbo owó tí àbúrò rẹ̀ tí ó fi ránṣẹ́ òun náà ni oko tó fi lọ fẹ́ ìyàwó òun náà. Àṣẹ̀yìnwá àṣẹ̀bọ̀ ni àṣírí tú lẹ́yìn ìgbà tí arákùnrin yìí tí ó dé láti orílẹ̀-èdè Amẹ́ríkà òun náà ní àìròtẹ́lẹ̀, ó tó di wípé gbogbo àwọn nǹkan eléyìí tí ẹ̀gbọ́n rẹ̀ tó fi ń ṣọwọ́ sí wípé àwọn bá ṣẹ́ lọ wípé òfútù fẹ́ tẹ̀yìn o, ìrọ́ lásán báyìí òun náà ni ó ń bẹ̀ẹ́ bẹ̀. Èyí náà ló sì fi fa wàhálà àti ìfàkájà láàrin àwọn méjèèjì, láàrin ọmọ ìyá méjèèjì, lórí bí ọmọ ìyá bí ó ṣe yàwó yàwó àbúrò rẹ̀. Ìwé ìròyìn Platform Times ni ìyẹn ti gbé jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn New Telegraph, wọ́n ti ní a máa ròkú sí bàbá o, kòkòkò báyìí ni ààrẹ ọ̀tá lè kò sí ohun tó ṣe bàbá o, bàbá ń jẹ̀kọ́, bàbá sì ń jẹ ọ̀lẹ̀ báyìí o. Ẹgbẹ́ àgbáríjọ tí ń ṣojú ọmọlẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáláyé pátápátá ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti kọ gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan wípé Bàbá Pa Ayọ̀ Adébánjọ pé wọ́n jáde láyé, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Eléyìí náà ló ń jáde nínú àtẹ̀jáde èyí tó jáde ní àná òde òní ní ọjọ́ Àìkú Sunday látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà, èèyàn Ṣọlá Èbísẹ́ni. Níbẹ̀ ni ó ti ń sọ wípé ẹni tó jẹ́ ìkan lára àwọn àgbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà ni bàbá ni wọ́n wà ní ló jẹ́ pé kòkòkò báyìí ní àròtálẹ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta níbi kan bíi ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ ní ìròyìn òfegè kan ló bẹ̀rẹ̀ sí ní gborí ẹ̀rọ ayélujára kan wípé bàbá Pa Adébánjọ, Ayọ̀ Adébánjọ, wípé wọ́n jáde láyé. Ṣùgbọ́n ní ìròyìn tí àwọn rí ni wọ́n rí pé ó jẹ́ ìròyìn tó bá ní nínú jẹ́ púpọ̀ púpọ̀ tí kò sì rí bẹ́ẹ̀, tó jẹ́ pé kòkòkò báyìí ni Ayọ̀ Adébánjọ ni wọ́n wà. Tí a bá sì gbàgbé pé ní oṣù kẹrin ọdún tí a wà yìí, ó ní bàbá Pa Ayọ̀ Adébánjọ ni wọ́n sàmì sí ayẹyẹ ọdún 96, 96 years, tí Pa Olóyè Reuben Fásọ̀rántì táwọn sàmì sí ayẹyẹ ọdún 98, 98 years, ní oṣù tí a wà nínú rẹ̀ yìí, tó sì jẹ́ ìdùnnú fún gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Olóyè Ayọ̀ Adébánjọ ni wọ́n ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ fásitì tìlú Ìbàdàn rí kó tó di wípé wọ́n fẹ̀yìntì ní ẹnu iṣẹ́ ìjọba. Ẹ wo, kò rí bẹ́ẹ̀ o, wọ́n ti ní bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Fásọ̀rántì, gbogbo wọn pátápátá báyìí kókókó báyìí làárọ̀ tá lè tí ò sí nǹkan tó ṣe àwọn bàbá rárá. Ẹ wo nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí, eléyìí tí màmá fi káàdì rẹ̀ ní apá bíbáyé, òun ní ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn Peter Obi àti Àtíkù. Ẹ gbọ́ dáadáa o, ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ní òwúrọ̀ òní yìí ní ìròyìn mà ti gbé jáde wípé òun ṣetán láti parapọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ kan, pàápàá jùlọ ẹgbẹ́ PDP, People's Democratic Party, fún ètò ìdìbò tí yóò máa wáyé ní ọdún 2027, tí ẹgbẹ́ òṣèlú kankan tóun bá ṣetán àti parapọ̀ mọ́, tí wọ́n bá rí wípé ohun tó mọ̀mọ́ láyà àwọn ni láti lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe àti láti lè tán iṣẹ́ àtúnṣe kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, lòun ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà. Eléyìí náà ló ń fèsì sí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ ẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP yan Alhaji Atiku Abubakar, tó ti fi gbà kan jẹ́ igbákejì ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí ó sọ nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ sí ara wọn. Ibẹ̀ ló ti ń fèsì sí ọ̀rọ̀ náà nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Nígbà náà ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ohun tí bàbá yìí sọ tá Àtíkù sọ pé òun ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú pé tí ẹ fẹ́ darapọ̀ ní ibẹ̀ ni ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra yìí, ìyẹn Peter Obi, wípé òun ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá ṣetán láti rí wípé ohun tó jẹ́ àwọn ológun ni láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó gba ìtẹ̀síwájú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún gbóṣùbà kalẹ̀ fún Àtíkù Abubakar wípé ó sọ pé bí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá ṣetán láti yan adíje dupò láti apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, wípé bí Peter Obi bá jáde, òun ṣetán láti ṣe agbátẹrù rẹ̀, láti ṣe àtìlẹ́yìn fún. Peter Obi wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nǹkan tó mú òun láyè òun ni wípé kì í ṣe o láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe láti di aláṣẹ ló mọ̀mú láyè òun ló ní dandan gbọ̀n, ṣùgbọ́n ohun tó mọ̀mú láyè òun ni wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kó gba àtúnṣe, kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú. Bí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tó bá ṣetán láti ṣerú eléyìí, òun ṣetán láti darapọ̀ mọ́ látẹ̀wò bóyá kóun jẹ́ adíje dupò tàbí kóun má jẹ́ adíje dupò. Ẹ̀ má dẹ̀ já gbàgbé wípé Àtíkù Abubakar sọ lọ́sẹ̀ tó kọjá wípé ìwọ̀n ìgbà tí ẹ̀mí bá sì ń bẹ lẹ́nu òun, tára òun sì le koko, òun ò máa díje dupò sípò ààrẹ ni ní gbogbo ìgbà, tó sì fi Abraham Lincoln tó fi ṣe àpèjúwe wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló díje dupò kó tó di igbó jáwé olúborí ní orílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Yẹn náà fi tàn balẹ̀ tán. Ẹ wo ibẹ̀ yẹn náà ni wọ́n máa fi káàdì rẹ̀ ní òwúrọ̀ òní yìí. A ní rí jù báyìí lọ fún ti àárọ̀ òní. Tó bá tún di ọ̀la, a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Títí di ìgbà náà, a ní sáré wàrà wa, a ní fọwọ́ gbọ́mọ sí wọn bá ṣe ń yàgò lórí wọn lónìí yé lágbára ṣe dùmarè, a ní bànújẹ́ lórúkọ Jésù. Ẹ̀ lágbára ọba, gbogbo àwọn ọmọ abí wọ́n ṣe ń ṣeré, wọn ò ní ṣeré dálápá, wọn ò ní ṣeré dálẹ́sẹ̀. Àwọn òbí náà, ẹ̀ bá ṣe ń wá ohun tí wọ́n máa jẹ, Ànípàdé ohun tí ó jẹba aláṣọ lọ́rùn olùbá mi òkè. Lórúkọ ìkànnì BGI TV, èmi Olúṣọlá Ọlọ́mi Ọgbọ́n ni mò ń kí wa wípé Happy Children's Day. Àpò dídí àkókò ẹ mọ yáṣẹ́ ò á pàdé lọ́la. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.